Jinlẹ̀ púpọ̀, ó deep gan.
Ẹ̀yin tèmi, ara mi rírí fídíò kan jà ràn ní ìgboro níbi tí Pásítọ̀ Olúmídé Emmanuel tí wọ́n ti ń sọ ọ̀rọ̀ nípa bí àwọn kan míì ṣe ń lọ lábẹ́lẹ̀ nínú àwọn ìjọ kan, pé káwọn Christian kan ṣọ́ra. Wọ́n pe àwọn fídíò yẹn, àwọn tó ń fi síta, wọ́n title ẹ̀ ní "Runs Girls on the Pulpit". Bóyá iná ti bá pàdé. Wọ́n sọ̀rọ̀ nípa àwọn pásítọ̀ tó jẹ́ pé wọ́n ti marry, wọ́n dẹ̀ tún wá jẹ́ agége. Wọ́n marry, wọ́n bímọ o, bẹ́ẹ̀ agége ni wọ́n. Inú mi dẹ̀ dùn pé ẹnu irú àwọn pásítọ̀ báyìí, ẹ jẹ́ ká pè wọ́n ní pásítọ̀ ńlá, ẹnu wọn la ti ń gbọ́. Ní àwọn tó yẹ pé à ń bọ̀wọ̀ fún láwùjọ, àwọn pásítọ̀ tó yẹ pé wọ́n ti gòkè dáadáa nínú iṣẹ́ ìránṣẹ́, tí wọ́n dẹ̀ mọ̀ káàkiri àgbáyé. Torí tó bá yẹ pé pásítọ̀ kan tí kò ní ẹsẹ̀ ńlẹ̀ òun ló ń sọ kínní, wọ́n á sọ pé aṣòdì sí Kristi ni, ó fẹ́ destroy body of Christ, but.
When I got to the hall, the entire hotel can only see 2,000 people, but on the internet they were publicizing that over 10,000 people were gathered. Lie. Number two, they called me and said that you are going to be ministering tomorrow night and we want you to raise an offering. And whatever offering you raise, 30% will be for you, 70 will be for us. I said, "Sorry, I don't do that. I don't get involved in those. I don't do transactional ministry. God is my source. I will not be involved." They said, "No, you need to do something about that." Okay. But option number three, when they wanted to introduce me, they said, "We are welcoming an apostle from Africa. He's an apostle. He's a pastor. He has over 400 branches and over 10 million people following him." Line number four. Where I sat down there, I told myself, "Olumide, oh, belong be. On my bayé ẹ̀jẹ̀. I was to do three sessions. I finished preaching. I did not raise offering, and they told me clearly, "Man of God, that was an error. You did not obey our agreement." I said, "I did not agree with you that I was raising offering. If it's about love offering, don't give me anything. I'm okay. I'm not a poor man." But you know how amazing the service was? The amazing service was so glorious. The music was heavenly. And the man of God said, I should wait behind that. He would like to drop me in the hotel. Great. If you talk American preacher, it's number one or number two. I'm telling you, great, major, mega. I was still in their conference last year. They did the leadership conference. When I got there, when people saw me, I didn't know people said, "Ah, are you preaching?" I said, "No, I just came to attend." Say, "Ah, I know you. You came in 2000." Ah, I don't know. Ah. Guess what? When we finished ministering, as we were going to the back to enter the bishop's car, the music ministers that just played instrument, they were smoking. They were smoking. And in Nigeria, even when you are smoking and you see a pastor coming, they were smoking and greeting the bishop. "Hey, bishop, how you doing, man?" They say, "Hey, guys, how you doing? That was a good one." Ah, ah. Omo, oh, shock me. Oh, shock me. Ah, ah. I was shocked. So I entered his car and my mouth will not close. Because my mouth is my asset, but it's also my problem. So as we moved, I said, "Man of God, are those not the instrumentalists that just led the worship?" So yes. I said, "They are smoking." I said, "Do you think that is okay?" He said, What problem do you have with that? Did you not feel the anointing?" I said, "But you know," he said, No, they are not our members. They are hired hands. But they are the best in the business. They are hired hands, but they are the blessed in the business." So how many hired hands do we have playing keyboard now? Yet fornicating. How many people are in choir lifting up unholy hands? And we wonder why the glory of God is not coming out. Runs girl on the pulpit. Gigolo on the pulpit. 419 on the pulpit. Area boys on the pulpit. And we are deceiving ourselves. Where is the power of God? Where is the power of God? The power cannot move in unholiness. Cannot move in unrighteousness. God is holy. Of course, that was the end. That was the end. The man looked at me and said, "Man of God, the plans we have for you, in the next 5 years, your name will be global." So, but if you have this kind of mind, you don't understand grace. You can't go far. I say, I would rather stay where I am and let God lead me. The man they took from Uganda, if I mention his name, many of you may not know. The guy, within 3 years, the guy became global. Became global all over from Uganda. Wọ́n ti bá tiẹ̀ jẹ́ báyìí.
Because they told me they're going to spend like $5 million. They will come to my church. They will set it up like a studio. I'm going to be broadcasting to America. They will put it, everything was planned. They have planned a book deal where they will pay me $1 million to write books. The man, because I stood against unrighteousness, I said, "You can't do that. This is not God." That's how they removed me from there. By the time they put in that guy, I did not even know that for you to enter that realm, you must be gay. True life story. Married and gay. Many of those people you see, listen to me, they are both married with a wife and children, and they are still doing gay. Now, many of you don't know. When all those things started coming out, those were the same people. I said, "Ah, Momo, 2003, but boy, yeah, that story, that's the guy. I have known since then." The guy they took from Uganda, by the time they took him to America, after they have given him money and everything, they said, "You must come and be doing gay." The guy said, "Ah, we don't do that in Africa." They said, they will withdraw the money, we will do everything. That's how the guy joined his ministry has been summarized now. Listen to me.
Wọ́n invite wọn sí church kan lamẹ́ríkà, pé church yẹn, pé pastor yẹn ló jẹ́ number one àbí number two lamẹ́ríkà bí tó tóbi dé. Ẹ̀yin náà máa tó mọ ẹni tí wọ́n sọ ń pa ẹ̀ ń sìn. Wọ́n dárúkọ o, ṣùgbọ́n ó ṣe kò ṣó láti mọ, ó ṣe ṣe kó jẹ́ nìkan ni. Wọ́n ní àìmọye nǹkan ló ṣẹlẹ̀ pẹ̀lú ìpè tán pè wọ́n àti pé bí wọ́n ṣe ní kàn wá mínísítà yẹn àti gbogbo nǹkan tó ti bẹ̀ yọ. Ẹ jẹ́ ká máa kà ní kọ̀ọ̀kan. Wọ́n lákọ̀ọ́kọ́, wọ́n ní hall tó yẹ kí tí wọ́n gbà yẹn, pé hall yẹn ò yẹ kó lè gbà ju èèyàn 2,000 lọ. Wọ́n nígbà tó máa gbé sórí internet, tó bá sọ fún àwọn èèyàn pé 10,000 ní gbogbo àwọn èèyàn tó wá síbẹ̀ yẹn, 10,000. Irọ́ àkọ́kọ́. Number two, wọ́n lọ pé àwọn sẹ́yìn wípé ẹ máa wàásù lálẹ́ ọ̀la o, ẹ máa gba owó ọrẹ o, tẹ bá ti gba offering, ẹ máa raise seed 30% lára offering yẹn. Ṣé mọ̀ kí ṣe pọ́nkàn máa sọ pé ẹ nà ọrẹ yín sókè? Ó ní àwọn ọ̀rọ̀ tó máa sọ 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 tó máa fi mú owó yẹn jáde lápò àwọn èèyàn. Wọ́n raise, wọ́n sọmọ kan raise offering kí ó yàtọ̀ sí pé kéèyàn kan dáwó gbá. Àwọn eléyìí tó máa ní wọ́n pledge, wọ́n ṣe so. Wọ́n ní pé wọ́n á fi lọ̀ wọ́n pé àwọn máa fún wọn 30%. Ṣé wàá rí bó ṣe rí yẹn? Ó ti di business nìyẹn o. Bí owó yẹn bá ṣe pọ̀ tó, bẹ́ẹ̀ náà 30% wọ́n ṣe máa pọ̀ tó. Tí wọ́n lọ́rí tó ń sọ yìí o, ó ń lọ bẹ́ẹ̀ káàkiri ní ọ̀pọ̀lọpọ̀ ọjọ́, kì í ṣe gbogbo ọjọ́ ọ̀pọ̀, lọ́pọ̀lọpọ̀ àwọn ọjọ́ ńláńlá tẹ̀ rí yẹn. Amẹ́ríkà lè ti ṣẹlẹ̀ o, kẹ́ ẹ mọ̀ pé bó ṣe wà ní líkì ló ṣe wà ní gbàǹjà. Now, Pásítọ̀ Olúmídé ní à pé well, anyway, pé òun ò lè ṣe yẹn. Now, ó ṣàṣọṣọ kan rẹ̀. Now, ó di number two. Pàtó dorí ẹlẹ́kẹta, number sọ pé wọ́n á fẹ́ introduce wọn nígbà tó kàn pé kí wọ́n wá wàásù. Pastor Olúmídé bá ní number and àwọn people yẹn bá introduce wọn pé "We are welcoming one apostle from Africa. He's an apostle. He has over 400 branches." Ah, Pastor Olúmídé wò ó pé 400 branches kẹ̀? Ẹ̀ tó bá dẹ̀ mọ̀ pastor yìí dáadáa, mi mọ̀ bí wọ́n ti wá ní branches nísìnyí o. Tẹ́tẹ́lẹ̀, church wọn mega church ni, at least bí 18 years ago, bí 5,000 capacity ni. Wọ́n lè ti wá extend torí wọ́n gbalẹ̀ gan níbi tí church wọn yẹn wà. Bóyá wọ́n ti wá extend dáadáa, wọ́n lè ti wá tó 20,000, mi lè sọ o. Ìgbà tó ń sọ yìí náà, ó ti pẹ́. Làwọn wò pé 400 branches, ah, àwọn wá wò pé ah, àwọn ti àwọn. Anyway, wọ́n bá parí wàásù. Gbà tí Pastor Olúmídé wàásù tán, kò bá gba ọrẹ kankan, kò raise offering. Wọ́n bá sọ fún hoha, ó ní they told me clearly pé, "Man of God, that was an error. You did not obey our agreement. Kọ́tà sọ fún ẹ kọ́ ló ṣe o." Ló ń bá dáhùn lóhùn pé, "Ah, èmi ò bá yín agree kankan. Tó wá wùn yẹn, má fún mi kankan. Mi ò ń ṣòtòṣì." Ó di mẹ́ta. Lọ́n bá tún mú kẹrin wọ́ pé ṣẹ́rí music yẹn, pé bí wọ́n ṣe ṣèjọ́sìn ó, music yẹn rílẹ̀ gan, wípé now, wípé ọ̀run sọ̀kalẹ̀ bó ṣe sọ ni wọ́n ní wà heavenly. Ó ní kí ni àwọn wá parí service, làwọn bá bọ́ síta pẹ̀lú pásítọ̀ yẹn, pé pásítọ̀ yẹn fẹ́ lọ já wọn lẹ̀ ní hòtẹ́ẹ̀lì àwọn. Ní àwọn bá rí àwọn kan tó ń ṣe, tó ń mu sìgá àbí bóyá gbó ni, torí smoking ni wọ́n kàn sọ. Lamẹ́ríkà bíbá yìí, sìgá ò wọ́pọ̀ o. Kíní ni o, igbó ni o, igbó kùkúyé kùkúyé àbí kí wọ́n máa ń pè kíní yẹn, igbó ni. Anyway, wọ́n sọ pé gbó, wọ́n kàn ní smoking. Ẹ jẹ́ ká filẹ̀ bẹ́ẹ̀, bó tiẹ̀ wá jẹ́ sìgá ni. Ní àwọn wá sọ fún bíṣọ̀bù yẹn pé ah ah, ṣé kìí ṣe àwọn tí wọ́n play instrument tó ń sìn ni wọ́n smoke báyìí? Ó ní ó shock òun pé ní Nàìjíríà, tó bá tẹ̀ pé ọmọ ìjọ àbí instrumentalist àbí anybody akọrin, ó rí ó ń fa sìgá, tó bá rí pásítọ̀, á tọ́jú ẹ̀.
Á tẹ̀ sì fi bẹ̀rù pé àwọn eléyìí wọ́n ti ẹ̀ bẹ̀rù pé bóyá pásítọ̀ yẹn ṣe ń kí wọn, lòun náà kí wọn padà, "Hey man, how are you, man?" Kìíní kan kan kan. Ah, ló wá ní ẹ rí pọ́n mu sìgá ni. Ló wá ní pé kí ló wrong pẹ̀lú yẹn, pé ṣe bí wọ́n á béèrè pé ṣe bí àwọn ní instrumentalist, àwọn ní kó má worry nípa àwọn yẹn, pé they are hired hands. Tẹ́ bá lọ wo channel mi, mo sọ nípa ọ̀rọ̀ tí ó ń jà pẹ̀lú Tìmí Dakolo àti Pastor Fẹ́mi Lazarus. Packaging ní gbogbo ẹ̀, packaging ní gbogbo ẹ̀, a máa sọ síta, packaging ní gbogbo ẹ̀. Nítorí pé pásítọ̀ ńlá lamẹ́ríkà, bó ṣe ń ṣẹlẹ̀ lọ́hùn yẹn náà, bẹ́ẹ̀ náà ni kò sí gbogbo láti ń kọ́ àdìyálẹ̀. Hired hands yẹn náà ló pọ̀ lára instrumentalist Nàìjíríà náà. So mo pe fídíò ẹ ní "Tìmí Dakolo calls out Pastor Fẹ́mi Lazarus for charging 150 for School of Ministry. Gbógun bá jẹ lọ, ọgbọ̀n ajẹpọ̀, ọgbọ̀n ajẹbọ̀." Kí ló dé fa ni pé lẹ́nujọ́ mẹ́ta yìí, Pastor Fẹ́mi Lazarus ó ní pé kò yẹ káwọn instrumentalist kan máa gbowó. Èmi wá ṣe fídíò kan fún wọn, mo ní ṣé ó yẹ kí churches máa fi owó pé kí tẹ̀ ṣe instrumentalist, àwọn akọrin ẹ̀mí? Mo á sọ pé ṣé ó yẹ káwọn churches máa fowó pe akọrin ẹ̀mí? Tìmí Dakolo àti Alibaba wọ́n fèsì fún ọ̀rọ̀ Reverend Pastor Lazarus. Kẹ́dẹ̀ máa wo irú nǹkan tí Pastor Olúmídé ń sọ yìí, mo ti sọ nínú fídíò mi rí nínú channel yìí. Tẹ́ bá lọ wo inú channel mi, ẹ máa rí fídíò kan tí mo pè ní "Òdòǹgbòdò Pọ̀n, Pásítọ̀ ń fi yín pawó, àwọn míì ń fìyàn ṣètùtù, ṣọ́ọ̀ṣì ń gbilẹ̀ sí i, ìkà àti àìṣòdodo ń pọ̀ sí i." Ó wà nínú channel mi. Tẹ́ bá lọ, "Òdòǹgbòdò Pọ̀n" ni mo fi bẹ̀rẹ̀. Tẹ́ bá fẹ́ search ẹ̀, kọ́ tí pásítọ̀ yìí sọ ni. So lọ́rọ̀ kan ṣá, ló bá ní pé pásítọ̀ yẹn ní àwọn yẹn alọ́ hire wọn ni, but they are the best in the business, àwọn náà mọ instrument yẹn play jù. Pastor Olúmídé ṣáà ń wò báyìí ẹ̀ẹ́n. Wọ́n ní well, ló bá tún sọ fún wọn ti jọ wà nínú mọ́tò ń sìn o pé, wo, man of God, I need plans fún ẹ, we have plans for you for the next 5 years. Your name will be global, orúkọ ẹ máa tàn káàkiri gbogbo àgbáyé. So tó bá lọ nírú ọpọlọ pé o lè raise offering, àbí o ẹnìkan smoke, àbí o lè bá wọn ṣe àwo, pé o understand the grace ni, o mọ̀ túmọ̀ oore ọ̀fẹ́, o lè go far o. So lòun wá sọ pé wẹ́ nínú ọkàn òun pé òun á kúkú wà níbi tóun wà, pé kọ́lọ́hún wà pẹ̀lú òun. Ó ní bọ́n ṣe fòun lẹ̀ tán lọ mú máa kan láti Uganda nìyẹn. Ó lóun ò ní dárúkọ máa yẹn. Ó ní láàrin ọdún 3, máa yẹn became global, bí Pastor Olúmídé ṣe sọ, torí òyìnbó ní fídíò yẹn. Ó ní òun á rántí pọ́n sọ fóun pé wọ́n máa ná $5 million léun lórí. Ẹ̀yin èèyàn, ṣẹ́ mọ̀ tún mọ́ $5 million as at 1,500 tèmi? Kì í ṣe ní ló ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ tipẹ́ o, but lówó Nàìjíríà lé ní $750 million. Ṣé 750 million? One is 1,500. Ah, ó máa jù bẹ́ẹ̀ lọ o. $1 million is like 1.5 billion. Ah, ẹni ó máa tó bí 7.5, $500 million, no, $5 million. Ló wá ní wọ́n sọ fún òun pé wọ́n máa fún $5 million, wọ́n máa wá sí church ẹ̀, wọ́n máa set church yẹn up bí studio fún ni tó máa ṣe jìmjìm gan. Òun á máa wá ẹ̀, wọ́n máa set studio fún òun, á máa broadcast lọ sí Amẹ́ríkà, lọ sí gbogbo àgbáyé. Ó ní pé wọ́n ti plan gbogbo ẹ̀ wípé wọ́n máa fóun ní $1 million láti fi kọ ìwé. Ṣé mo tí $1 million yẹn jẹ́ ń sìn at the rate of 1,500, that's ₦1.5 billion nìyẹn o nísìn o, but ó lè má tó yẹn gbà yẹn o, but owó ẹ ti mọ̀ tó bá ti ṣẹ́ dọ́là, ìgbà wo ni owó wa dáná, ilẹ̀ máa kún ni. Ó ní ṣùgbọ́n torí pé òun dúró fún òdodo, òun ṣáà òun ò gbà. Ó ní kẹ́ máa wo àwọn tó ń bá òun sọ̀rọ̀ yìí o, wípé àwọn méjèèjì wọ́n má rí o, wọ́n bímọ o, bọ̀ wọ́n ń bára wọn sùn, ọkùnrin sọ́kùnrin ni o. Ó ní pé ọ̀gbẹ́ni tó lọ mú láti Uganda, later ló later bá sọ padà mọ́ pọ́n bára wọn sùn bẹ́ẹ̀, wọ́n bímọ, wọ́n fẹ́ yàwó, kàn fi yẹn ṣe bójúbójú ni. Ó wá ní pé máa tọ́ lọ mú láti Uganda, ó ní pé wọ́n mú lọ sí Amẹ́ríkà, wọ́n bẹ̀rẹ̀ sí ní fún lówó. Now wọ́n ṣà ń ṣe gbogbo, wọ́n gbé sókè tí pásítọ̀ yẹn wá tóbi tó gbòòrò tí gbogbo ayé wá mọ̀. Now ó ní kò pẹ́ sígbà yẹn wọ́n ṣe wọ́ ẹ̀ẹ́ kò, èmi ni mo ti gbé sórí yẹn fúnra wọn, èmi mo gbé sórí yẹn fúnra wọn. Ó lóun ò gbà, òun ṣàbá tóun lọ. Ó ní man tí wọ́n lọ mú láti Uganda, àgbà tí man yẹn wá gbòòrò tán tó ṣe gbọ́ ẹ̀, Wọ́n ṣe gbé súnmọ́ nìyẹn pé ọ̀gbẹ́ni, à àwọn máa gbé nǹkan sí fúnra wa o, ìwọ náà máa bá a ṣe agége ìyá máa ti nǹkan bọ́ fúnra ẹ o, àjọ máa ti bọ̀ fúnra wa. Ó ní máa sọ pé àwa ò kì í ṣe bẹ́ẹ̀ láfíríkà, à ń ṣe bẹ́ẹ̀ country tèmi ti wà, àwa ò ìyẹn ò ń ṣe ọ̀nà títí wa. Ó ní bí màá ṣe bẹ̀rẹ̀ sí ní jábọ́ bọ̀ nìyẹn o, tó ń jábọ́ bọ̀. Ẹ̀kọ́ ni Pásítọ̀ Olúmídé ni ó fi eléyìí ń kọ́ wa pé tí èèyàn bá ṣe mistake, kó fi ìrẹ̀lẹ̀, kó fọ̀wọ̀ tọ̀wọ̀tọ̀wọ̀, kó béèrè, kó wá ojú Ọlọ́run pé kí mistake yẹn, kọ́lọ́run lè sọ di miracle mọ́ lọ́wọ́, kọ́lọ́run lè gbọ́ àdúrà ẹ̀, kọ́lọ́run dáríjì, kó tún fún ní new beginning. Ṣe rí ọ̀rọ̀ tí pásítọ̀ yìí sọ, inú mi dùn gan pé àwọn náà sọ. Tó bá jẹ́ àwọn pásítọ̀ wẹ́wẹ́wẹ́ kan ló sọ, àbí àwọn tó jẹ́ pọ́n kàn ń ṣe program lórí online ni, àwọn èèyàn á sọ pé wọ́n tako body of Christ. But Pásítọ̀ Olúmídé ò kéré nu ayé, nítorí pé Pásítọ̀ Olúmídé lẹ́nu. Inú mi dùn pé ẹnu tiwọn la ti ń gbọ́rùn kan báyìí. Wọ́n sọ láti bà body of Christ jẹ́, wọ́n sọ láti lè fi pé wọ́n tún fi kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ pé ẹ dúró de ìgbà Ọlọ́run. Pastor Olúmídé jẹ́ pastor tó lẹ́nu Nàìjíríà, one of the biggest pastor, one of the most visible pastors tó yẹ pé àwọn là ń rí, one of the most respected, one of the most highly celebrated ní Nàìjíríà lẹ́ni àti ní Áfíríkà, torí ẹ máa rí wọn káàkiri ní gbogbo radio station, gbogbo TV station. Wọ́n dẹ̀ máa ń travel láti lọ minister. So eléyìí ò ń ṣe pé ẹnìkan tó jẹ́ pé ó kàn fẹ́ wá tako ìjọba Ọlọ́run. Wọ́n ń ṣe regular person àbí random person kan ní YouTube, nítorí tó bá yẹ pé ẹnìkan tó kàn lọ dìde, irú àwọn àǹsìn tá à ń sọ̀rọ̀ báyìí, àwọn èèyàn máa wá fún gan ni o, wọ́n máa yá pẹ́rẹpẹ̀rẹ ni tó máa pè ní antichrist. Bọ́ẹ̀ tó bá mọ Pásítọ̀ Olúmídé dáadáa, wọ́n mọ̀ pé pásítọ̀ tí ó vocal ni wọ́n. Station wọn gan, ìdúró wọn, wọ́n sígbọnlẹ̀ ni wọ́n ga, wọ́n dẹ̀ tún lára, wọ́n sígbọnlẹ̀, ọgbọ́n dẹ̀ pọ̀ ọ̀pọ̀lọpọ̀ fún wọn, torí wọ́n ṣe ń win nínú ministry, bẹ́ẹ̀ náà ṣe ń win nínú business. It's a multi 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 billion estate mogul ni wọ́n. Wọ́n dẹ̀ wà talented in many departments of life. Irú wọn ṣọ̀wọ́n when it comes to pé kí wọ́n combine business savviness pẹ̀lú ministry. Wọ́n dẹ̀ wà very accomplished. So shout out to you, Pastor Olumide. Bí senior ọ̀nà jẹ́ sáwà in ministry kò irú àwa ti lọ bá wọn rí is actually someone I have one on one relationship pẹ̀lú in person. Rí church ti tèmi at a point in time, ó wà across the church títí wọn. Títì ló là wá, títì main road ló là wá. Tí a bá ju òkò láti church wa, àníjú òkò náà o, church tí wọ́n ló máa bọ́ sí directly, kó tó di pé wọ́n wá move lọ sí ibi tí wọ́n lọ gbalẹ̀ sí, tí wọ́n ní 5,000 capacity. Tèmi dẹ̀ ti lọ bá wọn on different occasions láti lè tún a máa ní one on one, a dẹ̀ ti ṣe one or two things together. Senior náà jẹ́ sí mi o, because he's an accomplished pastor. Mo ń sọ eléyìí nítorí pé èèyàn tí mo mọ̀ dáadáa ni wọ́n, ta dẹ̀ ní relationship. Now, tí tọ́wọ́n bá jáde láti sọ orú nǹkan báyìí, kì í ṣe láti validate irú nǹkan bẹ́ẹ̀ pé ó dáa o, but kí àwọn ará church kí wọ́n lè shine their eyes, àti pé kí wọ́n náà máa dúró de ìgbà Ọlọ́run, kí wọ́n dẹ̀ mọ̀ pé gbogbo àwọn church tó ń wò yẹn náà kọ́ náà kàn dúró lásán. Èmi náà máa sọ àwọn ìrírí tèmi díẹ̀. Ṣebí tiwọn Amẹ́ríkà náà ti rí, Nàìjíríà lèmi ti rí tèmi. Pastor Olúmídé, mo gbé fún yín. Tí ẹ bá come across video yìí, mo ṣe ọ̀pọ̀ àwọn èèyàn máa share ẹ̀kọ́ yìí lára. It's your guy Jimmy. Mi ò wá, mi ò jáde fún yín o, mo jáde nítorí yín ni. Mi jáde fún yín. I'm not calling you out. I'm coming out because of you, because you are sharing this experience to edify, and I also want to share some of my own experiences. I have learned a lot from some of the things you say, and I know a lot of people are benefiting globally as well. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ kí n sọ story tèmi. Ẹ má gbàgbé, tẹ́ bá ti subscribe, ẹ bá mi tẹ subscribe button yẹn. Ẹ jẹ́ kí n sọ story tèmi pẹ̀lú size kóyá tiwa náà. Ṣé mo sọ pé ibì kan ní church mi ti wọ opposite church Pastor Olúmídé tẹ́tẹ́lẹ̀? Ká tó move lọ síbẹ̀ yẹn, ibi tá a ti bẹ̀rẹ̀ church ní 22 years ago. Tó bá di September 7 ọdún yìí, ó máa pé 22 years. Sọ̀rọ̀ tí mo ń sọ, ó ti lé ní 20 years. Ọmọ tó bá ti bí ngbà yẹn á ti fẹ́ máa jáde university, tí ó bá ti jáde. So a gba eatery kan bí eatery ṣá, eatery ni, it's not a restaurant, it's an eatery tó máa ti ta fast food, meat pie and all those kind of things. Ibẹ̀ yẹn ó ní AC, so ibẹ̀ láti máa ṣe service every Sunday. A máa ṣe service wa láti nǹkan bíi 8 sí 11 or Gbogbo time yẹn ṣá, Bible study, service, everything máa parí títí 11. Àwọn oní tree ẹ̀ máa dé ní 12 o'clock. So bó ṣe di ní ọdún kan nìyẹn, àwọn báǹkì kan wọ́n wá gbé súnmọ́ mi. Mi mọ̀ bóyá báǹkì yẹn ṣì wà ń sìn, Intercontinental lọ́dún tá à ń sọ yìí, torí èmi máa ń báǹkì pẹ̀lú wọn, mo ní account pẹ̀lú wọn. Wọ́n á ní, "Apásọ̀, a lè fún yín lówó kẹ́ ẹ fi ra instrument now, a lè fún yín lówó kẹ́ ẹ lọ gbabi tó tún make sense, tẹ́ tún máa install AC tí ẹ̀ ní máa sanwó Sunday Sunday." Ṣé gbọ́ ẹ̀, wọ́n gbé súnmọ́ mi big time ni. Ṣe rí, tó bá dàbí rọ, àwọn pásítọ̀ kan wà tó lè máa jẹ́rìí sí nǹkan tí mò ń sọ yìí. Báǹkì yẹn, mi wàá mọye báǹkì tó ń ṣe o. Báǹkì tó wá bẹ́ẹ̀ mi, mo lè dárúkọ wọn sìn, torí mi ò believe wọ́n wà in existence mọ́. Tó bá dẹ̀ wà in existence, tó wọn bá ṣe bẹ́ẹ̀ kan wá sọ, torí mi ò parọ́ mọ́ wọn. I mean, mo lọ́rẹ̀ẹ́ láàrin àwọn managers wọn. Kò sí manager tó gbé wá sí area àbí tèmi wà tí ò ní mọ̀ mi personally. A máa wọlé lọ bá wọn nígbà yẹn ni. So nígbà tí wọ́n ní ká wá gba loan, wọ́n máa máa wá ní every Sunday. Loan yẹn, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí, number one, á kọ́kọ́ wo kí ni cash flow ti yín as a church, èló lẹ̀ ń pa. So kì í ṣe kọ́kọ́ máa dédé blindly gbowó fún yín, but wọ́n fẹ́ gbé owó yẹn lẹ̀ fún yín láti lè gbé church yín lárugẹ, kẹ́ lè grow ni o. So púpọ̀ nú àwọn ilé ìjọsìn míì, kò ń ṣe ẹ̀mí Ọlọ́run àbí agbára Ọlọ́run àbí pé pásítọ̀ yẹn ló mọ̀ ṣe àbánà tí ẹ̀ ló pọ̀ ní church fi ń gbéra. Àìmọye tó yẹ pé bíi loan náà ni wọ́n fi ń gbéra. Àìmọye tó yẹ pé àwọn kan náà máa fi ṣe bíi partnership pé wẹ́ à máa jẹ́ ká fi tiwa rántí yín lọ́wọ́, àwa náà irú ẹ̀ ṣẹlẹ̀ sí wa, máa sọ fún yín. So kì í dẹ̀ ṣe church tiwa, church tiwa wẹ̀ náà. Ah, mo wo fídíò kan, mo gbọ́ nípa fídíò kan, mi ò ráyè láti máa wo fíìmù tí wọ́n premiere, tí wọ́n promote ní bóyá bíi last year àbí year before ni. Àwọn bíi bóyá ó dà pé Tóyìn Aimakhu ló ṣe kinní yẹn. Ṣe rí some of the things tẹ́ ń wò tó dàbí illusion yẹn, some of them, àwọn reality díẹ̀díẹ̀ wà ń bẹ̀. Lọ́rọ̀ kan ṣá, mi ò accept láti pé láti gbowó lọ́wọ́ wọn. Ẹnìkan tó jẹ́ neighbor mi ti máa ń invite lọ sí church, tí máa ń sọ pé kó wá sí church wa, ó jẹ́ ẹni tó gbé dání gan ni. Ẹlẹ́yà míì ni, mi ní dárúkọ ẹ̀yà yẹn torí ẹ̀yà kọ́lá wá sọ́n bíbá. Ó jẹ́ oníṣòwò ńlá ní àwọn ọjà ńlá ti Èkó yìí, ṣùgbọ́n kì í ṣọjà táwọn Yorùbá máa ń wà. Ló wá sọ ńgbà yẹn, wá pè mí, ó pè mí, mo wá lọ sí ilé ẹ̀. Ló wá ní wo pé òun á gbówó sílẹ̀ fún yín o, pé àfigbéṣẹ́ yẹn lárugẹ. Ó bá dárúkọ owó yẹn lọ́dún tá à ń sọ yìí, owó yẹn máa pọ̀ gan ni. Ṣẹ́ mọ̀ owó tó yẹ pé ó lè gbé, ó lè ṣẹ́ mọ̀, owó ní kẹ̀kẹ́ ìrere. So ẹ máa ra instrument, ẹ fẹ́ a ní ìta ń lò díẹ̀díẹ̀ náà bọ̀, ṣẹ́ mọ̀, wọ́n á tún gbé lọ sí another level. Gbà tó dẹ̀ sọ tó fẹ́ sọ tán, ìyàwó ẹ̀ wà ń bẹ̀, mo dẹ̀ ló ṣe, mi ò padà lọ bá mọ́. Ó di méjì. A lot of things ló ń ṣẹlẹ̀. Pastor kan wà tí mo lọ rí ní ìbẹ̀rẹ̀ ọdún kan. À ń ṣe fasting 21 days ní church tiwa. Mo wá lọ rí mo pastor yẹn náà, senior sí mi, kò ṣe pàjọ ṣe ní church mi ò, but a lè máa ṣeré pọ̀. Ẹlẹ́gbẹ́ máa mẹgbẹ́ ara ẹ̀, èèyàn máa mẹ́ni tó tó, èèyàn dẹ̀ máa mẹ́ni tó jùlọ. Wàá máa tó ṣáájú ẹ̀, wàá máa wọn tó bá, wàá máa wọn tó tó sẹ́yìn ẹ̀. Mo ṣe ń pè wọ́n senior pastor sí mi. Church kan náà kọ́ láti ń ṣiṣẹ́, kí dẹ̀ ṣe branch wọn, èmi náà jẹ́ olùdarí sílẹ̀ tọ̀dọ̀ tiwa náà. Ní bá lọ kí pastor yìí, ó ní nǹkan tí fẹ́ lọ bá wọn sọ. Ní wọ́n wá parí service ṣá, church wọn tóbi, wọ́n ní more than 1,000 people, ó tóbi dáadáa, wọ́n níbi gallery báyìí. Ní pastor yẹn bá ní, kí ni wọ́n sọ náà, ó wá ń gbé, wọ́n ní kó lọ mú fruit juice wá. Ìyàwó wọn jókòó sọ́tún, àwọn jókòó sósì, nù bẹ́ẹ̀ àwọn jókòó sáàrin, aṣáájọ jókòó náà. Bá ní kó ṣí fruit juice, mo ní kó má worry. Ṣé dẹ̀ mọ̀ Christian alẹ́ church, a lè sọ pé a wà lórí òkè and fast àbí a ní mountain experience, dípò ká sọ pé mò ń gbàwẹ̀, bí ẹni pé a ti bàwẹ̀ yẹn jẹ́ ni tá bá ti sọ̀rọ̀ pé à ń fast. Mo ṣáà sọ pé mò ń fast. Pásítọ̀ yẹn ní pé mò ń fast, pé kí n kọ́ tí máa mú jáde, pé òun tó tóun jágba wòlíì lòun sọ fún mi pé mi kí mi mu juice, kò fi kọ́kọ́ sí o, ojú mi náà ṣe já o, but pé kí fast, pé church máa fast tiwọn, pé pastor ni wọ́n, pé grace pọ̀ fún ẹ, pé o ní grace. Mo ní àwọn grace kẹ̀, èmi mo sọ pọ́lọ́ ní pé ọ̀pọ̀ Ọlọ́run kọ́ ló ń ka gbàwẹ̀, àṣà gbàwẹ̀, pé èmi mo yan àwẹ̀ fúnjọ. Báwo ni jọ́ ṣe máa gba àwẹ̀ tó pé èmi tí mo pe àwẹ̀ yẹn, èmi máa lọ máa mu juice ní kọ̀rọ̀? Mi ì ṣáà mu juice ọlọ́jọ́ yẹn, but ó ṣáà sọ fún mi pé mo ní pé grace cover ẹ̀, ó ní grace cover ẹ̀, pé oore ọ̀fẹ́ ti cover gbogbo ẹ̀. Mo ní ẹ̀ẹ́n. Ó láwọn ọ̀rọ̀ tó bá mi sọ ní ọjọ́ yẹn, torí ó ní àwọn kankan bíi bishop something tó ń fi ń lọ̀ mí gbà yẹn. Ó pẹ̀lú ara nǹkan tí mi ò ṣe fi gba kínní ẹ̀ ni pé ẹni yìí fún rẹ̀ kò pera ẹ̀ ní bishop, ṣùgbọ́n ó fi bishop lọ̀ mí. Pásítọ̀ kan náà wà tí mo mọ̀, mo pàdé ẹ̀ ní ibì kan ni, ló ń fi lọ̀ mí pé Ó ní bishopric kan tí wọ́n ṣe. Bishopric náà máa ń pè àwọn tí jẹ́ pé àwọn náà máa fi bishop jẹ yẹn. Ó lè jẹ́ College of Bishops. Ó ní ní Mushin pé ó ní bọ́n ṣe ń ṣe pé kí wọ́n á di bishop. Ṣe rí church, a máa ní anointing, anointing wà, but bí anointing yẹn náà ṣe bọ́ fi ń bless yàn ni tó máa pèèyàn sí ministry, òró náà máa ta lórí. Ó dàbí initiation ni. So wọn ò ní pè ní initiation, anointing náà máa pè, but wọ́n initiate ẹ sí àwọn level kan ni. Mi bá gbà o. Ọ̀rọ̀ olówó dé yìí, ẹ jẹ́ kí túnṣọ experience mi kan fún yín. Ìgbà tí church wa wà l'opposite ti Pastor Olúmídé tí mo sọ yìí, mi fẹ́ dárúkọ sí tiwa. Anyway, everybody ló mọ̀ bí tí Pastor Olúmídé wà. So, but a ti wá move lọ sí site tiwa náà. I mean, a ti move láti bí 17 years, ah, 2025, ọjọ́ òun kì í pẹ́. Láti 2010, ó ti lọ sí 15 years, 15 to 16 years. So gba church wa wà ń bẹ̀, pastor kan wà tí mo meet, mo kàn meet ẹ nílé printer ni o. No, ẹni tó máa ń ṣe graphics fún church ni mo ti meet ẹ. So ṣe mọ̀, bàbá ń pàdé, ọ̀rọ̀ aṣáà máa ṣe bí ọ̀rọ̀, torí ẹ̀rí program táwọn ṣe, àwọn náà rí tẹ́yìn náà ṣe. Ibẹ̀ ló ti wá address church mi. Bí mo kàn ṣe déédéé rí ní Sunday ọjọ́ kan nìyẹn. A ti fẹ́ parí service, àti gba offering. Táwọn church member bá rí kiri fídíò yìí, wọ́n máa rẹ́rìí tó, because ẹ jẹ́ kí n continue. Ní máa yìí bá ó wá dé, ó park. Anyway, ṣe wọn pé àwọn ń ṣèṣin àti fẹ́ parí, so mi ti bó ṣe wọlé, mo dúró, èmi ni mo fẹ́ máa round up service. But as a man of God, bishop ló pera ẹ̀, ó tiẹ̀ jẹ́ executive ní Kánò. Ah, ẹ jẹ́ kí n fi mọ bẹ́ẹ̀ ṣá. Ibi tó wà yẹn, ibẹ̀ náà ò jìnnà sí Mushin, wọ́n jọ pàlà pẹ̀lú Mushin ni, ìlú yẹn jọ pàlà pẹ̀lú Mushin ni. Kí n kàn máa fi bá bò ó, torí mi ò tún rí mọ́ láti, mi ò tún fojú mi kan láti jọ́ tí mò ń sọ̀rọ̀ yìí. Bí ó ṣe dé nìyẹn, mo wá wò pé, ah, man of God, ẹ bá mi kí pásítọ̀ yìí o. Ṣé mo ọ máa fi ọ̀wọ̀ wọ honour of the prophet, ẹ máa fi ọ̀wọ́n minister or a pastor, ẹ máa fi ọ̀wọ̀ wọn kíkọ introduce wọn ni. Mi pè wọ́n o. Èmi tẹ̀ wọ́n dà pé kí ṣọ́n ti parí ṣọ́ọ̀ṣì tí wọ́n náà ṣe wá sọ̀dọ̀ tí wọ́n àdẹ̀jọ́ sí ládùúgbò kan náà. Èmi ò mọ̀ bóyá bó ṣe ń jẹsẹ̀ adìyẹ tán lọ káàkiri nìyẹn. Ni mo bá ní kí n kí pásítọ̀ yìí, mo dẹ̀ kí wọ́n tán nìyẹn. Mo ṣe àwọn à ń bọ̀, kíkọ kí wọ́n kán jókòó ni o. No, èmi mo ní kán ṣe hello to the church. Ẹ ti bọ̀rọ̀ àwọn, ẹ wá ṣe, ẹ wá kí àwọn èèyàn lọ́hùn. Bá gbé báìkì fún pásítọ̀ yìí, preach ta ti preach, ta ti gbowó rẹ̀, a kàn fẹ́ ṣe orí ọ̀fẹ́ ká máa lọ lé ní. Pásítọ̀ yìí bá bẹ̀rẹ̀, ó kàn sọ àwọn ọ̀rọ̀ kan, ó fẹ́ máa jọ preach. Bó ṣe fẹ́ máa wọlé sí ara àwọn church, kó bá mi sọ kọ́kọ́ o, kò wá rí o, àti ìjọ jókòó jẹ orí akọ̀pàdé lé printer ni o, àpèrà wa lórí fóònù rí o, kò pè mí pé òun bọ̀ o. Bó ṣe fẹ́ máa enter àwọn church mi nìyẹn, bó ṣe fẹ́ máa enter àwọn èèyàn mi nìyẹn. Ṣe rí, mo wo bí kíní ẹ̀ ṣe ń lọ, ah, mo kì í ṣe má yìí ò ní go far. Bí mo ṣe lọ súnmọ́ nìyẹn, mo ṣáà gbèsè létí pé pastor pé ẹ round up, ẹ round up, ẹ round up, in a very polite way. Bí mo ṣe gba microphone lọ́wọ́ ẹ̀ nìyẹn pé kó lọ jókòó. Àwọn ará church mi wọ́n ti wú, àwọn church member wọ́n ti wú pẹ̀lú ẹ̀rín tó fẹ́ bẹ́. Ṣe rí tí màá yẹn jàjà lọ báyìí, ah, in fact, Ọlọ́run láìkẹ́ gan, ṣùgbọ́n táwa ti rántí ọ̀rọ̀, everybody akàn bú sẹ́rìn ni. Mi ò encourage ẹ̀. Now, oríṣiríṣi nǹkan ni ọ̀rọ̀ owó ló máa mú jáde ní church. Ọ̀rọ̀ owó nìyẹn. Ìtí pásítọ̀ ẹni runs girls on the pulpit, ó tún sọ àwọn nǹkan kan, àwọn tó jẹ́ pé wọ́n gbà àgbà lọ́wọ́ mẹ́rì, àwọn tó jẹ́ pé bíi kọ́ máa gbáyàn ṣe gbogbo ẹ̀, àwọn tó tún jẹ́ agége lóríṣiríṣi instrumentalist. Wọ́n ní ẹ̀dẹ̀ lẹ́ẹ̀fẹ́ṣù lábúlé, ìyá ṣe kinní kan, bàbá ta kinní kan. Ẹ wo gbogbo ẹ̀, ó ti wọnú ara wọn. Ṣe rí, the best kept secret inú church ló wà. Àwọn àṣírí tó tó àṣírí inú church ló wà. Tó bá jẹ́ ta ni wọ́n á tú, ṣùgbọ́n tó bá tú àwọn àṣírí kan, wọ́n á máa wò pé kọ́ má fi ba ara Kristi, kọ́ má bàa fi ba orúkọ Jésù jẹ́, kọ́ má bàa fi ba Christian jẹ́. Àárín àwọn ṣẹ́rí tí pásítọ̀ àti pásítọ̀ bá jókòó, àwọn pàdé mi wá sọ pé tó bá sọ̀rọ̀ láàrin àwọn pásítọ̀, tí member bá gbọ́, wọn ní wá sí church mọ́, ṣùgbọ́n wọ́n á fi mọ́ sí àárín ara wọn bẹ́ẹ̀. Àwọn àṣírí gidi ẹ tí gbogbo àwọn tó ń pè ní ìrírí ayé, ẹ ráṣírí, ẹ ríṣírí, ẹ rí ìrísí. Àṣírí tí church member tó tọ́jú sọ́wọ́ fún pastor ló ń jóun. Àṣírí tí pastor tọ́jú sí church member, tó tọ́jú fún church member ló ń jóun. Member to member, member to pastor, pastor, àṣírí ti pọ̀ jù. So gbogbo nǹkan yìí, òun la ṣe sọ pé ẹ lajú yín, ẹ má jẹ́ kí wọ́n fi búrẹ́dì kó yín lọ́bẹ̀ jẹ. Odó ń gbọ́dọ̀ pọ̀n, pásítọ̀ fi yín pawó, àwọn míì fèèyàn ṣètùtù tó yẹ pé orí olórí ni wọ́n ń lò.
Tán bá fi ohun gbohùngbohùn, tán bá fi àwọn ọ̀rọ̀ kan gba owó lápò yín, bí kan gba pátá ń di àwọn obìnrin míì, bí kan oríṣiríṣi. Ẹ wo pásọ̀ kan tí mo ṣe fídíò ẹ̀ ní earlier in January ní bóyá Rivers State ní, tó yẹ pé odidi pósí lórí mọ́ church, wọ́n tún bá ìjò nínú ẹ̀. Ó wà nínú channel yìí náà. So nǹkan tí Pásítọ̀ Olúmídé ṣe yìí, ó jẹ́ nǹkan. Ah, ẹ jẹ́ kí n sọ sórí kan kí tó parí ọ̀rọ̀ pé wọ́n pín owó yìí. Pásítọ̀ kan wà tí mo mọ̀, church ò jìnnà sí ibì kan tí mo fi ṣe ọ́fíìsì ńgbà kan. Ló bá rí pásítọ̀ kan ní gbòòrò tó yẹ pé pásítọ̀ yẹn, ìyẹn ti lọ mínísítà, ó lọ ṣe program fún wọn ní kínní. Later la mọ̀ pé gbogbo ẹ̀ náà irọ́ ló bá dé, package náà ni o, gbogbo àwọn fọ́ọ̀mù ẹ̀ náà ni tí yẹn máa ṣáà ń ṣe àwọn funny funny miracles. Ó máa lọ ṣe stadium, ó wá lọ gba church sí Àjàó Estate. Bí pásítọ̀ ilé ìṣe lọ, pásítọ̀ tèmi mọ̀ rí, bó ṣe lọ bá nìyẹn pé ó wá gbé wá sí church ẹ̀. Wọ́n ti jọ ṣe agreement pé 70-30 yìí náà ni o. Ó lè jẹ́ pé ńgbà míì táwọn pásítọ̀ kan bá wá sí church yìí tó yẹ pé ẹ ti dá ọrẹ yín, ẹ ti dá ìdá mẹ́wàá àbí owó tẹ máa ń dá church yìí, wọ́n á tún máa sọ pé kẹ jáde wá síta, kẹ wá sanwó kan, kẹ wá mówó kan, owó bóyá owó yẹn ló máa mú yín là ní o, ló máa jẹ́ káwọn ọmọ yín ṣe gbá kan ní, àbí ẹ fẹ́ dá sí tọ́lọ́hún. Nígbà míì owó tí wọ́n ń raise yẹn àtàwọn pásítọ̀ tí wọ́n jọ wà together, wọ́n jọ máa pín ni. Lọ́rọ̀ kan ṣá, pásítọ̀ tèmi mọ̀ rí yìí ni ó bá pe pásítọ̀ tó ń wá náà, bá parí program ni ọ̀rọ̀ bá dìjà. Ibẹ̀ la ti ń gbọ́ pé ah ah, lára owó tí wọ́n gbà pé bóyá ìyàwó pásítọ̀ ti gbé lára owó yẹn tí wọ́n dẹ̀ rí bó ti gbé owó, pé gbogbo yẹn ló yẹ kó dàpọ̀. Gbà tó bá dàpọ̀ náà, ṣẹ̀ṣẹ̀ máa calculate èwo ló jẹ́ 30, èwo ẹni tó ní 30 máa mú 30, tó ní 70 máa mú 70. Yàtọ̀ sí yẹn, ó dà pé wọ́n lè meet 70-30 yẹn mọ́, torí ọ̀tọ̀ náà fi máa yẹn sótẹ̀, ọ̀tọ̀ làwọn tó bá gbé Bible, ọ̀tọ̀ làwọn tó wá mú microphone tó kọrin fún. So wọ́n ti ná owó tó pọ̀ sí program yẹn tó ti fi pèrò náà, wá wò pé àwọn ò lè meet up, ọ̀rọ̀ bá dìjà. Ṣé ẹ rí gbogbo nǹkan tó ń dán òun kọ́ ni wúrà? Gbogbo nǹkan tó ń dán òun kọ́ ni wúrà. Ṣé ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ, ṣé mo tiẹ̀ sọ ti neighbor mi tó lóun máa gbé owó fún wa? Mo ti sọ ti Intercontinental. Neighbor kan wà tí mo invite wá sí church, mi mọ̀ bóyá mo ti sọ lọ́rọ̀ kan, ó lóun á gbówó lẹ̀, mi ò gbà fún. Nígbà míì ẹ máa wo àwọn pásítọ̀ mi ibi aláìmọ̀ṣe, àwọn tẹ̀dẹ̀ ń wò bí ẹni pé wọ́n rí ṣe wọ́n mọ̀ ṣe yẹn. Àwọn ẹlòmíì kì í ṣe gbogbo pé wọ́n tẹ́ǹdì, wọ́n tẹ́ǹdì, kì í ṣe gbogbo ẹ̀ ló jẹ́ nǹkan bí kán máa ṣe nǹkan ìṣọ́ra àbí ògùn. Nígbà míì àwọn wọn dúró de ti Ọlọ́run. Kì í ṣe pé ìjọ yẹn kàn déédéé gòkè. Tọ́lọ́run ò bá ti gbé mẹ́mbà fún wọn àbáwọn kan tó ń sanwó wọn, ó ní àwọn kan míì tí wọ́n máa ń ṣe. Gbogbo nǹkan tó ọ̀rọ̀ ìjálé lórí ni pé káwọn èèyàn fi ọkàn wọn sí ọ̀dọ̀ Ọlọ́run. Nǹkan tí Pásítọ̀ Olúmídé dẹ̀ ń drive at òun ni pé kí àwọn èèyàn kán má kánjú ju Ọlọ́run lọ, kí wọ́n dẹ̀ máa kíyèsára ibi tí wọ́n bá dẹ̀ ti sọnù, kán pera wọn padà. Nǹkan tó ń fàyọ nínú gbogbo message yẹn ni pé ẹ ní ìrẹ̀lẹ̀, kẹ́ ẹ wà humble. Tẹ́ bá ti admit mistake yín, ẹ padà sọ́dọ̀ Ọlọ́run. Kò sí ẹ̀ṣẹ̀ tẹ́ lè ṣẹ̀ tọ́lọ́run ò ní dáríjì, ṣùgbọ́n ẹ má lọ tọwọ́ yín bọ nǹkan tí inú Ọlọ́run ò ní dùn sí. Ìyẹn náà ni message èmi náà fún wa pé runs girl on the pulpit, pastor fẹ́yàwó, pastor bímọ, ó dẹ̀ tún sì ń ṣe agége pẹ̀lú another pastor. Èmi ò rí jù báyìí lọ lórí ètò Ó Deep Gan eléyìí. Lẹ́ẹ̀kan sí, mo kí Pastor Olúmídé pé Ọlọ́run ló mọ̀ wá tó ti sọ̀rọ̀ yẹn o. Mi mọ̀ bóyá wọ́n ṣe sọ ni, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ á gbọ́, wọn á kẹ́kọ̀ọ́ lára ẹ̀. Èmi dẹ̀ rò pé ẹ̀yin náà tẹ̀ ń gbọ́, ẹ̀ ń rí i pé nǹkan tó wà lẹ́yìn ọ̀fà ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ àwọn church àti nǹkan kan yìí ó jòjè lọ. Bẹ́ẹ̀ ìwé Tímótì kejì, Tímótì kejì orí 2, ah, mi wàá fẹ́ ṣí verse yẹn kò tó, bóyá verse 19 to 21 ni. Ó ní pé Ọlọ́run ó mọ àwọn tí ó ń sìn òun. Lóòótọ́ dẹ̀ ni, Ọlọ́run mọ àwọn tó ń sìn òun. Kọ́lọ́n jẹ́ kí àwa náà wà lára wọn. Ẹ ṣé, ẹ bá mi subscribe, ẹ bá mi tẹ̀ yà, ẹ tẹ subscription button yẹn. Á pàdé lórí ètò mọ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe mọ̀ wípé ó jinlẹ̀ púpọ̀, ó deep gan-an.
Ó jinlẹ̀ púpọ̀.